Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé ibi gbogbo tẹ̀tí náà fọ̀ní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti ṣèkìlọ̀ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC láti jáwọ́ kúrò nínú ìwọ́de èyí tí wọ́n fẹ́ ṣe látàrí bí ó ṣe bá òfin mu. Àjọ tó ń rí sí gbígbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ṣe àkọsílẹ̀ owó èyí tí wọ́n rí èyí tó tó 60 bílíọ̀nù náírà láàrin 100 ọjọ́ èyí tí Olúkóyèdé tó ti lò gẹ́gẹ́ bí alága àjọ náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti gba gbogbo ilé ẹjọ́ kan bí ìgbẹ́jọ́ yóò ṣe bẹ̀rẹ̀ lórí Kánú. Àwọn agbésùnmọ̀mí ni wọ́n ti lu gbogbo àwọn agbègbè Òkè Ògùn níbi tí wọ́n ti ṣe ìkọlù sí agbègbè ọ̀hún náà tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu èèyàn kan. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti má kópa nínú ìwọ́de alálàáfíà èyí tí wọ́n fẹ́ ṣe. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ṣe ìkìlọ̀ gidigidi fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ Àìkú Sunday àná láti má gbé ìgbésẹ̀ lórí ìwọ́de ọlọ́jọ́ méjì eléyìí tí wọ́n fẹ́ ṣe láti lè fi pariwo bí àwọn nǹkan ṣe wọ́n gbogbo lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ ìkan lára àwọn olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, òun náà ló ṣe ìkìlọ̀ yìí tó gbẹnu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ ọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé ìwọ́de yìí òun náà ló ṣe ṣe kí àwọn ọmọ gànfẹ́ kí wọ́n gba ìwọ́de òun náà lọ́wọ́ wọn, kí wọ́n sì sọ ìwọ́de yìí di àwọn nǹkan míì tó sì lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà kó tún bàjẹ́ ju bó ti rò lọ. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Joe Ajaero, ọ̀hún náà ni ó sọ lórí ọ̀rọ̀ rẹ̀ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC làwọn sì wà lórí ẹsẹ̀ wọn lórí ìwọ́de alálàáfíà léètì àwọn sọ pé àwọn fẹ́ ṣe ní ọjọ́ Ìṣẹ́gun àti ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí. Nínú àtẹ̀jáde ilé tó fi léde ní ọjọ́ Àìkú Sunday àná ní oṣù kejì tá a wà nínú rẹ̀ yìí, ọjọ́ 16 òun náà ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n kéde ìwọ́de alálàáfíà náà èyí tí yóò wáyé ní ọjọ́ Ìṣẹ́gun àti ọjọ́rú Wednesday látàrí yíyọ owó ìnáwó orí epo eléyìí tó ti sọ orílẹ̀-èdè Nàìjíríà sínú làásìgbò jíjẹ àti mímu. Ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò lókùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé, òun náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí ó ti ń fẹ́ máa sàmì sí ayẹyẹ 100 ọjọ́ èyí tó lò lórí àpèrè ọ̀hún náà, níbi tí wọ́n ti gba ẹjọ́ tó ní ṣe pẹ̀lú ṣíṣòwò olùkúmọ̀kùmọ̀ eléyìí tó tó ẹjọ́ 5,000 tí àwọn sì ti rí owó tó tó 60 bílíọ̀nù náírà gbà ní àtàrí àwọn ẹjọ́ náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ṣàlàyé wípé nínú ẹjọ́ 5,000 tí wọ́n gbé wá òun náà ni wọ́n bọ́wọ́ lu ẹjọ́ 3,000 tí wọ́n ti rí owó náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yan Olúkóyèdé gẹ́gẹ́ bí alága fún àjọ EFCC ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tó kọjá ní ìrọ́pò Abdulrasheed Bawa eléyìí tí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, tí ó yàn, èyí tí wọ́n sì dá dúró tí wọ́n sì tọpinpin rẹ̀ láti ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wámúwámú báyìí òun náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ òun náà ni wọ́n ti dúró sí ilé ẹjọ́ tó ga jù tó wà ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá, níbi tí wọ́n ti ń retí ìdájọ́ èyí tó bẹ̀rẹ̀ lórí ẹni tó jẹ́ aṣáájú àwọn ilẹ̀ Biafra èyí tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, ìyẹn Nnamdi Kanu, èyí tí wọ́n yóò bẹ̀rẹ̀ ìjẹ́jọ́ rẹ̀ padà ní òní yìí. Ìjẹ́jọ́ òun náà ni wọ́n dá dúró láti oṣù kẹwàá ọdún 2022 lórí ọ̀rọ̀ Kanu, èyí tí wọ́n sì padà sí ẹnu rẹ̀ lónìí. Ìwádìí ti fi hàn wípé ó kéré tán èèyàn kan ló ti jẹ́ Ọlọ́run nípè nínú ìkọlù eléyìí tí àwọn agbésùmọ̀mí.
tí wọ́n tún ṣe sí agbègbè àgọ́ ààrẹ ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn agbésùnmọ̀mí ọ̀hún náà ni wọ́n sọ wípé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró sọ́wọ́ lásìkò tí àwọn ará agbègbè ọ̀hún náà tí wọ́n wà lójú oorun lọ́jọ́ Sátidé Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti ẹnu ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ wípé àwọn agbésùnmọ̀mí ọ̀hún náà ni wọ́n jáde láti inú igbó kìjikìji kan kó tó di wípé wọ́n ṣe ìkọlù. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Àtìgbò ní agbègbè ọ̀hún náà yún Ọ̀gbẹ́ni Adéagbo Adémọ́lá fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lásìkò ìkọlù ọ̀hún náà sí agbègbè àgọ́ ààrẹ ní Òkè Ògùn ní alẹ́ ọjọ́ Sátidé Àbámẹ́ta, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì farapa yánnayànna nínú ìkọlù náà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá ló ti rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀ láti má náwó nínú ìwọ́de eléyìí tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC tí wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀la àti ọjọ́rú Wednesday ọ̀túnla. Ṣáájú òun náà ni ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n ti kéde àti gùnlé ìyanṣẹ́lódì àti ìwọ́de alálàáfíà lọ́jọ́ 2 látàrí àti fi ẹ̀dùnnú wọn wọ̀n bí nǹkan ò ṣe lọ dédé lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí àwọn nǹkan bí ó ṣe wọ́n ló ní gegere sí i látàrí yíyọ owó ìrànwọ́ orí epo pẹtiró àti bí owó náírà orílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe sọ agbára nù sí owó dọ́là. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí inú ń bí tí wọ́n ti fi ẹ̀dùnnú wọn wọ̀n ni wọ́n ti fi ẹ̀dùnnú wọn wọ̀n ní àwọn agbègbè ìpínlẹ̀ kan bíi ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ìpínlẹ̀ míì láti lè jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbé ìgbésẹ̀ lórí bí àwọn nǹkan bó ṣe wọ́n gbogbo sí i. Àtẹ̀jáde yìí ló jáde lọ́jọ́ Àìkú Sunday àná látọwọ́ ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún náà, ìyẹn bàbá Reuben Fásọ̀rántì, níbi tó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìfaradà àti sùúrù bí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ láìsinmi àti láìsàárẹ̀ lórí àwọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè èyí tí ò ní agbára tí wọ́n jogún bá lọ́wọ́ ìṣèjọba àná. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ẹ má gbàgbé fún ìròyìn wá síwájú sí àti ètò wa lọ́kọ̀ọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: lójú òpó Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede. Ìjọba ìṣà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣèkìlọ̀ fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC láti má gùn lé ìyanṣẹ́lódì àti ìfọ́fẹ́gùnlé látàrí bí ó ṣe bá òfin mu. Àjọ EFCC ti ní àwọn ti rí owó tó tó 60 bílíọ̀nù náírà gbà láàrin 100 ọjọ́ tí Olúkóyèdè jẹ́ alága náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti kún ilé ẹjọ́ lóní bíbá bí ìgbẹ́jọ́ ṣe bẹ̀rẹ̀ padà lórí Kánú. Àwọn agbésùmọ̀mí ti ṣe ìkọlù sí agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń ṣe Òkè Ògùn, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu èèyàn kan. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti rọ àwọn ọmọ Yorùbá láti má pawọ́pọ̀ láti ṣe ìwọ́de èyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fẹ́ gùn lé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀la àti ọjọ́rú Wednesday. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ́yìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ máa yẹ́sẹ̀ o.
Audio Jungle.